Wọ́n ṣàánú wa káwọn ọmọ yìí wálé o, ní wọ́n wálé ni o. Gbogbo etí bàbá ń ṣe yí ọ̀kan o.
Testimony mi ó kéré o, kò ju ọmọ ọdún 3 lọ. Ẹ ṣàánú fún wa o, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àánú la béèrè, àánú la béèrè, àánú la béèrè. Àwọn ọmọ yìí ti kéré jù, kò ju ọdún 4 lọ, kékeré bá ní. Kékeré bá ní aago 9:30 díẹ̀ bá làwọn wọ̀lú wa, aṣọ sọ́jà làwọn sì wọ̀. Ẹ dákun, ẹ ṣàánú fún wa, kò sí ọ̀nà àbáyọ fún wa mọ́, kò sí ìrètí mọ́, ẹ dá sí wa.
We shall always fight for
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ìyàndá. Orúkọ mi ni.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, dáàbò rẹ̀ bò wá. Ẹ̀jẹ̀ Jésù, dáàbò rẹ̀ bò wá. Ẹ̀jẹ̀ Jésù.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ tìrí ẹ̀dẹ̀ òdò bíbò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, kúrò lẹ́kàlẹ́. A kú rọ́jú, a kú àmúmọ́ra, a kú kó lè dáa tó ní kálukú wa ń bá kiri. Pẹ̀lú ìbànújẹ́ ni mo fi ń ṣe fídíò èní. Inú mi ò dùn rárá. Tí n bá nínú mi dùn, rọ̀ ni mo pa. Ẹ wo fídíò tá a fi wọlé yẹn, ẹ wò yá àwọn ọmọ tí wọ́n kó ní Ọ̀yọ́ State, àwọn òbí tán kó ọmọ wọn lÓgbómọ̀ṣọ́, ìtọ́kọ́ ọmọ wọn ní ìlú Ìbàdàn, schools mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri káàkiri, Aláhoro, Yàwọ́ta àtògbómọ̀ṣọ́. Kí ni ká ṣe? Oríṣiríṣiríṣiríṣi ìgbésẹ̀ láti gbọ́ tíjọba àti àwọn agbófinró ti ń gbé. Kódà àwọn ọmọ Yorùbá pàápàá wọn ò gbẹ́yìn, torí tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ náà rí ohun tèmi ń retí ò ní pé ó yẹ kí Fúlàní chance wa gbé bẹ́yẹn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ gbogbo ariwo táwa ń pa níbẹ̀rẹ̀ kọ́rọ̀ ètò dà báyìí, nígbà tógun yẹn ti dúró ní Kwara, tó jẹ́ Kwara ni wọ́n pé náà ti bẹ̀rẹ̀, tó bá jẹ́jọba gbá àwọn ariwo táwa ń pa, tí wọ́n sọ wá da láriwo, tí wọ́n gbọ́ ohun tá à ń sọ pé ìkìlọ̀ ńlá làwọn ará bíi ń kì wáyé, tí wọ́n tètè take preventive measures nígbà yẹn, gbogbo àwọn ibi tí gbó wà tí wọ́n ti tètè take measures sí, ọ̀rọ̀ yẹn ìbá má rí báyìí. But nígbà tí nǹkan ṣẹlẹ̀ tán sí, ìjọba gbé ìgbésẹ̀ oríṣiríṣi. Ọlọ́run á fún yín ṣe. Mo gbọ́ pé wọ́n ti mú ẹni mẹ́sàn-án, wọ́n mú ẹni mẹ́sàn-án nínú àwọn afurasí tí wọ́n jẹ́ agbódegbà fáwọn tó wá ṣiṣẹ́ yẹn. Kì í ṣe nínú àwọn tó ṣiṣẹ́ o, nínú àwọn Fúlàní tó ṣiṣẹ́ kọ́ o, but àwọn tó jálámí wọn tí wọ́n fún wọn ní tactical knowledge: ẹ ṣe báyìí, ẹ gbé bá báyìí, ibi ní kẹ́ ẹ gbà. Kódà wọ́n ní lára àwọn conversation wọn, wọ́n sọ̀nà ibi tán máa gbà, wọ́n tún sọ ibi tí igbó yẹn máa já sí. Wọ́n jọ ń discuss ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé igbó tí wọ́n gbé àwọn yẹn gbà, wọ́n ló lọ já sí Niger State.
I couldn't imagine. So kò sí assurance wípé àwọn tí wọ́n kó yẹn, kò sí assurance pé wọ́n ṣì wà ní erékùṣù Ọ̀yọ́ State. Kódà kò sí assurance pọ́n wà nílẹ̀ Yorùbá rárá, torí bike làwọn Fúlàní yẹn wà. Wọ́n dẹ̀ mọ gbogbo onúgbó yẹn, wọ́n mọ gbogbo ọ̀nà yẹn. Mo rí lórí WhatsApp, lórí YouTube lẹ́nìí pé igbó yẹn ti wà ńbẹ̀ tipẹ́, pé igbó federal government ni, pé wọn dẹ̀ gbà. Ẹ mọ̀ àwọn igbó reserve bẹ́ẹ̀ yẹn tó jẹ́ ti federal, state kan lè kú gírí lọ́bẹ̀ tàbí káwọn èèyàn kan kú gírí lọ́bẹ̀ láti lọ máa gégi tàbí láti lọ máa dáko. Nǹkan federal kì í yá. But nígbà táburú ìṣẹ̀lẹ̀ ń bẹ́ẹ̀ sí, mo mọ̀ pé nísìnkí àwọn allocate ẹ̀ fáwọn èèyàn. Oríyọmí Hamzat, mo gbọ́ lẹ́nu ẹ̀ pé igbó yẹn, nígbà tóun ti gbọ́ pọ́nà bẹ̀rẹ̀ ni wọ́n gbá ọmọ yẹn gbà. Definitely àwọn ará Ọ̀yọ́ State mọ inú igbó yẹn. Wọ́n ní very big parcel of land ni o. Wọ́n ní ibẹ̀ kan tóbi ju, wọ́n dárúkọ odidi ìlú kan tó tóbi jù lọ lọ́nà ẹ̀ bí tí igbó yẹn tóbi dé. Gbogbo akókó mọ̀ pé Ìbàdàn tóbi, wọ́n dẹ̀ ní ilẹ̀. Àwọn Fúlàní yẹn mọ gbogbo ọ̀nà yẹn tí wọ́n bá ọmọ yẹn gbà. Bó ti jẹ́ kórí bike náà wà, kódà bike tán gbé wá yẹn ló fi rọrùn fún wọn láti ká ọmọ kéékèèké. I couldn't imagine, ọmọ 2 years old wà náà, àwọn tó ń gbé. Ìyá àkan nínú wọn lẹ gbọ́ tá tó sọ̀rọ̀ sí kejì yẹn. Màmá kan jókòó yẹn ké wọ́n interview kan, ìtàn interview yẹn ẹ ilé ọmọ ẹ̀kọ́, ọmọ ọdún 2 kan, ọmọ ọdún 4. Àwọn náà, àwọn ọmọ yẹn bá kà fún wa sí àwọn ọmọ tó ń gbé. Nínú àwọn ọmọ yẹn, ọmọ ìyá mẹ́ta wà nù wọn, tó jẹ́ pé ọmọ obìnrin kan ṣo tó jẹ́ mẹ́ta ní àwọn ọmọ ẹ̀ tó wà nínú àwọn ọmọ tó kó yẹn. Ọmọ ọdún 2, ọmọ ọdún 3. Ṣé Fúlàní lè take àwọn ọmọ yẹn? Kí la mọ̀ tó ti ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké yẹn? Àwọn yòókù ní mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Àti ọmọ ọdún 2 ti gbọ́n ni. Bí wọn ò bá dẹ̀ bá àwọn ọmọ yẹn lọ school, ìtìjú ò ní jẹ́ káwọn òbí wọn gbádùn. Ayédáyé tá ń tọ̀, ọmọ ọdún 2, nígbà tá a wà lọ́mọ ọdún 2, àwa sì ń yí táyà kiri àdúgbò torọ́wọ́ wa ò tí ì tètí. Mo pé ọmọ ọdún 5.5 gbáko kí n tó wọlé ìwé, torí pé mo dẹ̀ tètè ga ni. Mo sin àwọn àǹtí mi lọ school, wọ́n ní àfọwọ́sétí lọ́wọ́ tèmi bá tètí, wọ́n ṣe mẹ́mi náà mọ́ nìyẹn. Mo fi bẹ̀rẹ̀ school. Àbí ọmọ ọdún mélòó mo wà mọ́? 1977, I was 5 years. 1977 mo bẹ̀rẹ̀ primary school. Lucky tí mo ní ni pé mo tètè ga, ọwọ́ mi tètè tètè. Wọ́n máa ní ká ṣe báyìí, ẹ̀kan tuntun mo ṣe báyìí ló ti mú ẹ ti ṣàwádà ìjọ rẹ̀ sí dájú. Àwọn èèyàn sọ pé abáyọ̀ ó yá, ìwọ náà bọ́ síbí, ó tán. Bí ìbẹ̀rẹ̀ léèwé nìyẹn. Bí ìkọ̀ ọmọ ọdún 6, bó ọmọ ọdún 6 ṣàǹgílítì, kò sí tó ń jẹ́ léèwé fún ẹgbà náà. Lónìí, ọmọ ọdún 1 àbọ̀, ọmọ ọdún 2 àti gbé lọ léèwé. Nursery and primary school, wọ́n ní crèche, wọ́n ní nursery, wọ́n ní primary, wọ́n tó ní pre-nursery, kan tó ní nursery, kan tó ní primary, kẹ́ tó wà wọ secondary school. Nísìn, éèjì àwọn tó ṣẹ̀ wà primary two ló wọ secondary school sí. Tọmọ bá ti pọ́ ọmọ 8 years, 10 years tí ó ti wọ secondary school sí, ó ti di tìjú fún. Ibi tí education tó ń lọ nìyẹn, àti ibi táyé náà sáré lọ. Jeta world la wà, jeta age la wà yìí. Wọ́n ní jet age ni, aeroplane ni wọ́n wọ̀ sí. Àwa ń tiwa wà fẹsẹ̀ rìn ní àti ẹ̀rọ kadà gùn, but nísìn jet age ni. Ọmọ 2 years wà ní ọmọ táwọn ará bí yẹn gbé. Ká lè mọ ibi tí wọn ò páyà Ọlọ́run, tí wọn ò mẹ́tọ́ pè lọ́lọ́run, tí wọ́n dájú. Àbí kí làbá lọ́mọ ọdún 2 ṣe fún yàn?
Èrè wo náà fẹ́ gbà lórí ọmọ ọdún 2? Àwọn tíjọba kó yẹn, mo fẹ́ advice ìjọba ní o. Kódà kẹ́rí gbogbo àwọn tí wọ́n kó àwọn ọmọ yẹn, kẹ́rí wọn kó live and direct. Ẹ gbọ́dọ̀ fi àwọn ará bí yẹn lẹ̀ o. Àwọn tíjọba kó lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Gbogbo àwọn mẹ́sẹ̀sán yẹn náà jẹ̀bi ikú. Gbogbo àwọn mẹ́sẹ̀sán yẹn, gbogbo wọn ni wọ́n jẹ̀bi ikú. Write up yẹn ti ń bọ̀ bẹ̀tí ibi tí mo nílò ni mo fẹ́ kà yìí. Governor Mákindé ló fẹnu ara ẹ̀ sọ báwọn ti kó àwọn agbódegbà wọn. Ọ̀yọ́ student abduction: Mákindé confirms teacher killing, arrest of six. Six lọ́kọ́, mẹ́fà ni, mẹ́sàn-án ni màá kà fún wa bóyá jẹ́ mẹ́sàn-án. Mákindé, however, said the government has achieved some success with the operation, with some individuals already arrested in connection with the situation. Well, from the information available from the Commissioner of Police, about six individuals have been arrested with locality. Within the locality, six. Wọ́n tún wá sọ síwájú pé some of them we believe are perhaps informants of running logistics, informants or people running logistics for the terrorists. Gbogbo àwọn Fúlàní yẹn ni wọ́n ní informant. Mo máa ń sọ látijọ́ yìí tipẹ́tipẹ́ pé tẹ́ ẹ bá rí tàlejò wọ̀lú kan tó ń nawọ́ sí sàárè àfọ́jú, ó lọ́wọ́ nílé nù ni. Ẹ máa wo ibi tọ́rọ̀ yìí sì máa padà já sí. Àwọn tí wọ́n máa mú, kó má yà wá lẹ́nu kó lóṣèlú máa wà nú wọn, torí wọ́n ti sọ pípààyàn ní Nàìjíríà, olóṣèlú ti sọ di tòṣèlú, wọ́n ti sọ di politics. Tàbá ti gbọ́ bá ti gbéyàn sí, àwọn èèyàn máa hate ẹ̀, ìjọba ẹ̀ máa bàjẹ́. Ẹ jẹ́ kí wọ́n mú àwọn tó wọ́n ṣiṣẹ́ yẹn lọ́yọ̀ọ́ o, ẹ rí pé olóṣèlú máa wà nù wọn tó máa kà. Ọlọ́pàá ti ka mẹ́fà àbí? Wọ́n wá sọ pé also three individuals of interest have been arrested by another security outfit within the state, he said. That is, bóyá bí àwọn Àmọ̀tẹ́kùn, bí àwọn vigilante, àwọn náà tó arrest ẹni mẹ́ta. So the governor acknowledged the need to engage neighboring states to curb the influx of terrorists into Oyo State. A ti ń pariwo yìí tipẹ́ tipẹ́ tipẹ́. Àwọn tó bá wo fídíò mi, wọ́n á gbèjà mi pé òótọ́ ni mo sọ. Kódà title tí mo sọ fídíò yẹn gbà yẹn ni pé ogun jálumi ẹlẹ́ẹ̀kejì ti bẹ̀rẹ̀. Àwọn state tí mo dẹ̀ sọ pé kọ́ máa múra ló ń ṣẹlẹ̀, because mo mọ̀ pé wọ́n border Kwara State. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ ní ogun jálumi nìyẹn. After Kwara, straight to Ọ̀yọ́ State ni. Látọ̀yọ́ State straight to Òṣogbo, Ọ̀ṣun State. Bí triangle yẹn ṣe lọ nìyẹn. Kwara State ló wà lókè, Ọ̀yọ́, Ọ̀ṣun, àwọn méjèèjì jọ border ẹ̀ ni, wọ́n jọ border Kwara State. Láti bẹ̀ náà ti fẹ́ move sí gbogbo ilẹ̀ Yorùbá, bẹ̀tọ́ lọ mú wọn sí Òṣogbo. Ogun yẹn ó parí sóṣogbo, ogun jálumi. Mo dẹ̀ pariwo ń gbà yẹn pé the same system làwọn Fúlàní yìí fẹ́ lò. Can you imagine? Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ sí pé ó kù bí ọ̀túnla tí wọ́n máa wá kó àwọn ọmọ yẹn. Àwọn ráwọn Fúlàní méjì tán jókòó sórí ọ̀kadà tí wọ́n wá wo school, tán kọjá school yẹn, tán wá wo bẹ̀ wò.
Ẹ̀ẹ́dẹ̀ lè dù wọ́n, kódà wọ́n ní wọn gbé bọ̀ dání, ẹ̀ẹ́dẹ̀ lè dù kẹ́tí ráwọn gbá lẹ́sẹ̀kẹsẹ̀ gbà yẹn. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn kan sátẹ̀lé wọn, wọ́n gbìyànjú láti rescue wọn. Ṣe rí ìjọba, it is high time kí ẹ má gbé ìrònú yín lọ sọ́dọ̀ ọlọ́pàá nìkan mọ́. Tẹ́ bá rí governor mi tó bá máa ra mọ́tò, ara mọ́tò rẹpẹtẹ fáwọn ọlọ́pàá, ara ambulance fún wọn, ara Hilux fún wọn ọlọ́pàá. Ẹ fi àwọn local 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 securities, ẹ fi wọ́n sílẹ̀. See, let us face reality. Agbára àbọ̀ lọ́lọ́pàá ní o, agbára àbọ̀ yíyìn nìkan ṣoṣo lọ́lọ́pàá ní. Àwọn local security kan wà tó jẹ́ pé the same ìbọn yẹn, wọ́n lè sọ fún pé kó má yìn tí ó dẹ̀ níyìn. Ìbílẹ̀ Yorùbá là wà, ọmọ Yorùbá tó gbọ́ mi á ti yé yín. Ṣéjọba ò recognize àwọn yẹn ni láti empower wọn? It is high time ẹ gbogbo ọba ilẹ̀ Yorùbá, àsìkò tíṣẹ́ yín bẹ̀rẹ̀ lélẹ̀. Àwọn tẹ́ ẹ bá mọ̀ lálágbára nílẹ̀ Yorùbá, ẹ pè wọ́n. Kọ́ tí Yorùbá ṣe ń jọ́ sí tá a fi ṣẹ́gun nìyẹn. Fúlàní olóhùn ò gbalẹ̀ wa, wọn máa kó ọlọ́pàá. Àwọn wo náà kó? Àwọn olórí ológun ni wọ́n ránṣẹ́ sí, tó jẹ́ olórí ológun ilẹ̀ Yorùbá wọ́n ránṣẹ́ sí Ìbàdàn, lẹ́yìn táwọn tìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ti gbìyànjú gbìyànjú táwọn Fúlàní yẹn kápá wọn. Wọ́n wò pé no, ogun tó dé yìí, ogun Yorùbá ni. Ẹni táwọn governors wa ò bá mọ ìtàn, kí wọ́n pe àwọn pàtànpàtàn, kí wọ́n wá pa ìtàn ogun tó ti jalè Yorùbá rí, kí wọ́n wá pa fún wọn. Ogun tó jalè Yorùbá àti Fúlàní, kí wọ́n wá pàtàn yẹn fún wọn. Yorùbá ló gbara wọn lẹ̀, Yorùbá ló gbèjà ara wọn. Àwọn tí wọ́n jẹ́ jagunjagun ajagunta tí wọ́n wà nílùú Ìbàdàn, àwọn ni wọ́n pè. Àwọn bíi mo bí iná òbèlè kankan bẹ́yẹn ni wọ́n pè. Wọ́n kọ́ fi fẹsẹ̀ tì ránṣẹ́, agbára àwọn yẹn ò ká àwọn Fúlàní yẹn. Wọ́n tún ránṣẹ́ padà sí Ìbàdàn. Ìbàdàn tó torí pé ibẹ̀ ni base àwọn warlords, àwọn olórí ológun jagunjagun lẹ̀ Yorùbá. Ìbàdàn ní base wọn gbà ẹ́. Nígbà tó jẹ́ pé Ìlọrin tó jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Fúlàní ti gbà wọ́n láti tó ránṣẹ́ sí wọn pé eléyìí ò ṣe kun kékeré o, ẹ fi ọmọ ogun ránṣẹ́. Balógun fúnra ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wà dìde, òun náà ṣẹ̀ wà káwọn ọmọlẹ́yìn wa lọ. Ìyẹn ló wá fún wọn ní strategy ogun pé a lè fèsì ara bí ká win wọn ní wọ́n náà, wọn náà lè win wọn, ọgbọ́n orí la máa lò fún wọn. Wọ́n tó wá strategize, ibi ogun yẹn la máa gbà lọ náà fi ogun yẹn lógun jálumi. Kán jókòó, kán pàtàn fáwọn ọba wa, kán pàtàn káwọn ọba wa pàtàn fún àwọn governors wa. They don't believe in Yorùbá power. Wọn ò believe pé Yorùbá náà lágbára. Àwọn governors yóò nígbàgbọ́ sí i. Wọ́n fojú dín, wọ́n fojú rénà àwọn jagunjagun wa, and not until when we incorporate them. Táàbà tí ṣebí time kan ni mò ń gbọ́ pàmọ̀tẹ́kùn, wọ́n ní kọ́ máa recruit wọn lórí íńtánẹ́ẹ̀tì kọ́ máa. Mo wò ó rẹ́rìn pé àwa dalẹ̀ ṣiṣẹ́ ẹ̀ tí rẹ̀ di. Ẹ fẹ́ sọ fún mi pé ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò sẹ́nikẹ́ni mọ́ rárá tó lè fèsì àwọn Fúlàní? Wọ́n wà bó tó nígbà recognize wọn, wọ́n fún wọn ní room láti operate. Governors mi níṣẹ́ ló yẹ kán wà, kán máa fọwọ́ lẹ́rán báyìí, káwọn yẹn máa béèrè pé a ní ìdí kan báyìí kan fún wọn. Ẹ sábà dáàbò bo ilẹ̀ Yorùbá. Irú Ìgbòho yẹn wà bẹ́ẹ̀. Ẹ pé báwa kó àwọn ọmọ ogun jọ, kọ́ coordinate. Irú bàbá Gani Adam wà bẹ́ẹ̀. Ìbá Gani Adam, ẹ kó gbogbo wọn, ẹ empower wọn. Tí Gani Adam bá lóun ready, tó lásìkò òṣèlú la wà ìmú tó tún sọ, mo sọ bẹ́ẹ̀ lánàá, máa tó tún sọ léde.
Mo wo fídíò kan tí Gani Adams sọ pé ó ti pẹ́ tóun ti ń pariwo, àwọn governors ò yá sí. Ó ti pẹ́ tóun ti ń pariwo, àwọn governors ò yá sí. Ó ti wá ṣẹlẹ̀ sí ìṣọ́ tí ń rí tó ṣẹlẹ̀. Ìgbòho ready. A lè ní rúgbò yẹn lọ́wọ́. Mo fọlọ́ búra sẹ́nu gbọ́n tó kàn fojú dìgbò pé ẹni fẹ́nu búgẹ́tì ẹ̀ mọ túmọ̀ ẹ̀ mọ gbòó. Ṣé Ìgbòho tí Sọ́líù Balógun ẹ̀ Sẹ́ríkì kankan tó níṣẹ́ rí Sunday ń tí bá sì gbórúkọ rẹ̀, ẹ̀rù á sì bà mí, òtútù á sì mọ mú mi. Kò ní sí Sunday ṣe fún wọn ní tó ti di Sẹ́ríkì Fúlàní fi lè máa bẹ̀rù olórí àwọn bandit ní gọ̀gàn, tó fi lè máa sọ jáde lẹ́nu pé òun bẹ̀rù Sunday. Kò ní kankan tí Sunday ṣe, ó fẹ́ lu wúgẹ́ẹ̀tì débẹ̀ náà ni. Àgbà pé máa yẹn ọ̀pọ̀lọpọ̀ governors ò gbà kó jẹ́ nǹkan. Irú wọn pọ̀, irú wàláì Sunday yọjú ni o. Irú Sunday pọ̀ bìbà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ wọ́n decide láti máa yọjú. Tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣetán láti acknowledge wọn, tó bá ṣetán láti identify pẹ̀lú wọn, tẹ́ ẹ ready láti ná gbogbo security vote tẹ́ ẹ gbà ẹ̀ lé àwọn ẹni yẹn lórí. Ẹ máa ṣé báwọn ọmọ náà sáré tẹ̀lé àwọn Fúlàní yẹn? Lóòótọ́ wọ́n ṣe léṣe nu wọn o, kódà gbogbo kan pẹ̀ nìkan nu wọn pàápàá. Kò ní táwọn yẹn jẹ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan tó gbá tòun tó sọ pé ìbọn táwọn rí tí wọ́n yìn, AK-47 gbọ̀ngàn, confam ìbọn ló wà lọ́wọ́ wọn. Màá ní kọ́ńpìlì àwọn ènìyàn sì kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn direct. Wọ́n ṣe léṣe nínú wọn, àwọn yẹn ni wọ́n gbà tán kó wọn lọ. Ṣé àwọn tí wọ́n gbà tán Fúlàní lọ kò ní tán jẹ tẹ́lẹ̀kùn? Àṣẹ́rù mi lè rí wọn kí n bóyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì ni màá sá sí jẹ́rù màá gbá tẹ̀ wọ́n. But àwọn kan mọ̀ pé ẹrù wà lára àwọn náà gbàtọ̀ àìmọye irú wọn tó wà lẹ̀ Yorùbá bẹ́ẹ̀, but they were not giving room to operate. They were not. Àwa lè léwé lẹ̀ ká máa fọwọ́ kó mi bí ọ̀rọ̀ ọlọ́pàá ní kankan lélẹ̀, gbogbo wọn máa jọ ṣiṣẹ́ hand in hand ni. The same Ìbàdàn yẹn láìpẹ́ ni wọ́n mú nínú àwọn bandit ẹ̀ tán kó wọn fọlọ́pàá. Àfi kíjọba ṣòfin sẹ́ẹ̀. Àgbà yìí láyé o, ó yẹ lọ rumi géètì inú gbó wa. Bẹ́ẹ̀ bá ti mú wọn ṣe ẹ lọ́ wọn níwò ẹ ṣe. Kò ní ìdí kan á do fáwọn fọlọ́pàá mọ́. But our problem in this country, in this Yoruba land, is that àwọn governors wa, nǹkan tó jọ mọ́ ìgbàlódé ó ní wọ́n àpọ́nlẹ̀. Àní tó bá ra mọ́tò, wọ́n ra mọ́tò rẹpẹtẹ fọlọ́pàá, máa kàn wò wọ́n báyìí. Àwọn tí ẹ máa ń vigilante, ẹ lọ́wọ́ life tó ń lò. Àwọn tó wà ní vigilante yẹn, lọ́wọ́ life tó ń lò. Tọ́ọ̀bà tí gbà wọ́n sílé bí security, èmi ò kì í ró jẹjẹ nu wọn. Ẹ lọ́wọ́ àwọn ń tà inú igbó wa làwọn tà wá lọ lágbára wọn sí káàkiri, tó lọ ń tẹ̀gbẹ́ kiri, tó ń pẹran. Kí ló dé tí àwọn governors wa ò kó gbogbo owó àwọn ènìyàn jọ? Láìpẹ́ yìí ní àná, mo rí fídíò kan tí kan lóun bọ Ògún, tó rògùn sáwọn tí wọ́n gbogbo owó àwọn ènìyàn, àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ bá mọ̀. Bá jẹ́ ìjà àfà náà ni ló lóun lágbára Quran, tó bá jẹ́ pásítọ̀ ni ló lóun lágbára Bíbélì, because agbára lágbára jẹ́. Gbogbo ọ̀nà tá a bá lè gbà nílẹ̀ Yorùbá láti fi mú àwọn ẹni, gbogbo ẹ̀ ló yẹ káwọn governors wa gbà o. Gbogbo ẹ̀ ló yẹ káwọn governors wa gbà. They so much believe in police power, and the police ò lágbára pẹ̀lú ṣọ́ọ̀bù ọmọ police náà kò lọ san ransom láyé Buhari. Wọ́n gbọ́ ọmọ ọ̀gá sójà tó lọ san ransom, Yasin, ọmọ ọ̀gá sójà tó lọ san ransom, kò lágbára àbọn ni. Àbọ̀mọ̀ ọ̀gá ọlọ́pàá tó ń gbé tó san ransom, ṣé kò lágbára àbọn? Níṣe ni káwọn governors wa kí wọ́n encourage àwọn olórí ológun wa sànjẹ́ tí ìbílẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé wọn yẹn, confession táwọn yẹn lé, gbogbo nǹkan tó sọ, àwọn nǹkan tó dẹ̀ ń sọ yìí lè fún gọ́ọ̀mẹ̀ntì ní clue.
Àwọn táwọn ọlọ́pàá kó yẹn sìn, kí wọ́n scrutinize wọn gbogbo ọ̀nà tí wọ́n bá fi lè extract informations látẹnu wọn, because it is not enough fún gọ́ọ̀mẹ̀ntì láti lọ san owó tó yẹ kán tó tán ní táwọn bandit yẹn ní kán wá san, kán dẹ̀ sọ tán, kán dẹ̀ panumọ́ wa láì wá. Wọ́n sọ ọlọ́ọ̀bùra jẹ́dé ni wọ́n kì í jẹ́ kọ́kọ́ dá wọn dúró. They are still coming back. Wọ́n tún máa ń gbá wọn mi. Business làwọn ń ṣe, àwọn kan dẹ̀ ló rán wọn. Ṣé gbèsè ayé inú igbó tó ń gbé yẹn sójú ẹni tó ń gba 1 billion, sójú ẹni tó gba 100 million? Bẹ́ẹ̀ táwọn kan náà kówó yẹn fún, táwọn gba percentage tiwọn. Ẹ wá ní wọn wá máa display owó ọ̀hún lórí social media. Mo wò kan lánàá, ó tó nylon 10 àpò tó kó sílẹ̀ báyìí tó jókòó lé, tí wọ́n ti kó owó ńláńláńlá jáde nú ẹ̀. Wọ́n kó owó ńláńláńlá jáde nú ẹ̀. Ó yá, owó ẹ̀jẹ̀, owó ẹkún. Àwọn tí wọ́n lọ mú, tí wọ́n lé wọn mú yẹn, nǹkan táwọn yẹn sọ nìyí.
Wọ́n àti ìrìn láti bí sí ibi yẹn sólà sálẹ̀ wọn. Ìbọn dáhùn. Ẹlòmíì àwọn ọkọ̀ fi mọ́ sí nílé àwọn ọkọ̀ náà. Bàtà yá àwọn sójà àtàwọn ọdẹ náà wá padà. Wọ́n wà tó jọ yin ìbọn gidi. Ìbọn gidi. Láti bọ́tà ni wọ́n báyìí. Ẹ wo kí ní ọjọ́ lábúlẹ̀ ẹrú àwọn Fúlàní tí wọ́n kó lọ. Gbogbo ẹ̀ báyìí la rí. Wọ́n bẹ́ ìbọn tí bẹ́ẹ̀ náà sójà tí mo gbé lẹ́yìn máa láǹbọ̀ padà. Ó ní ètí máa ń yín kan yẹn, ó ní ehe ní máa ń yín. Ó ní gbúmù, ó ní nǹkan mú ìbọn kan ni, ó ní kèsì ẹ̀yọ̀ kan ní máa ń dá.
BKA BKA ló pè
é. Ó lé ehe náà bẹ́ẹ̀.
Ó ní bọ́n ti rí. Wọ́n ní kèsì àwọn
Fúlàní.
Àwọn bandit wọn náà Boko Haram pé àwọn Boko Haram, àwọn bandit ò lè ní.
Instrument yẹn.
Àwọn yin ìbọn gidi ní orí ló kó adélé lónìí báyìí. Kódà ó ti bẹ́ẹ̀ nìkan lápá àti ìtàn báyìí. Bàtà bàtà bẹ́ẹ̀ dé.
Rẹ̀ wọ́n ló ti bàjẹ́ nínú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ nínú àwọn ọdẹ gẹ́gẹ́ tí ìdìbò bọ́ lọ́wọ́ àwọn ọdẹ kan bẹ́nu gbó báyìí.
Báwo wá ni báwo wá ni?
Àwọn ọmọ tí ké sálọ táwọn gbóhùn àti rí aṣọ sùkúù ya ọta àrísòkòtò ọmọ kékeré kan tó ti yàgbẹ́ tó ti yọ sọnù. Gbogbo ẹ̀ lárí.
Ṣe ti gbọ́rọ̀ lẹ́nu wọn? Àwọn tí wọ́n lé ọ̀pá nu wọn o, wọ́n dẹ̀ ṣe hospitalize àwọn kan nínú wọn. Government dẹ̀ sọ pé òun ló máa take care wọn. Àwọn ilé ìfojúrí àwọn tí wọ́n kó àwọn boys, àwọn ọmọ tó ń kó yẹn, àwọn ilé ìfojúrí wọn. Ṣe é kó rí bẹ́ẹ̀? Gbogbo wa náà la bímọ, gbogbo wa náà la bí amọ. Nígbà tí mo rí list àwọn tí wọ́n kó yẹn, mo fọlọ́run búra, mi bọ́ lójú mi tí mo gbọ́ pọ̀ ọmọ ọdún 2, 2 years. Wọ́n ní according to an update report, a total of 46 persons that included seven teachers and 39 students were abducted from the community high school, Ahoro Esinele, and Yawota Baptist Nursery and Primary School. Four motorcycles were also snatched from villagers, three from Yawota community and one from the high school. These are the full list of the kidnapped victims. Seven teachers: Mrs. Alamu Folawe, principal, Community High School, Ahoro Esinle. Mr. Ojo Jonathan, vice principal, ẹsẹ̀kẹsẹ̀ náà ti pa yẹn. Bóyá school yẹn dẹ̀ kọ̀bẹ̀ tán pa vice principal kan. Mr. Ojo Jonathan, vice principal. Mr. Olatunde Zacchaeus, teacher. Mr. John Olaleye, teacher. Mr. Michael Oyedokun, teacher, now beheaded. Mrs. Oladeji, teacher. Mary Akanbi, teacher, Yawota Baptist Nursery and Primary School. Students 39 in Ahoro Esinle community, 39.
Rashida Tajudeen, 11 years. Abdulhamid Abdulrahman, 8 years. Abdulsalam Tohib, 4 years. Baraka, Muslim ló pọ̀ jù nù wọn pàápàá, bóyá Islamic school ni. Barakat Abioye, 16 years. Fatima Jimoh, 15 years. Azan Aziz, 14 years, and Joshua Adeleke, 13 years. Ìyẹn ní Ahoro Ẹ̀sìnlẹ̀ community. Yawota community, Samuel Oyedele, 7 years. Ibẹ̀ gan-an ti kọ́ àwọn ọmọ kókó kojú. Samuel Oyedele, 7 years. Emmanuel Oyedele, 4 years. Ìdòwú Taiwo, 4 years. Christiana Àkànbí, 2 years. Juwon Sunday, 7 years. Dhikrullah Salam, 3 years. Soliu Salam, àwọn ọmọ ìyá méjì, Soliu Salam, 4 years. Ojo Joseph, 8 years. Lydia Adéwọlé, 8 years. Testimony Jacob, 5 years. Kẹ́hìndé Kausar, 7 years. Ṣẹwà Ṣèyí, 7 years. Wàlíyà Bello, 4 years. Lydia Ọlọ́runlolúwa, 7 years. Dámiláre Ọ̀dẹ́rìndé, 8 years. Deborah Adébọ̀wálé, 5 years. Aisha Ògúntówó, 10 years. Lẹ́gẹ́ Taiwo, 12 years. Balkis Ayọ̀wálé, 8 years. Asha David, 10 years. Oníyà community títí ẹ̀, ẹni méjì. Shuaib Aliu, 10 years. Abdulhamid Aliu, 2 years. No year attached. Àwọn méjèèjì yẹn, family làwọn náà, nínú kójọ́ ọmọ ìyá wọn bàbá pàápàá. Wọ́n kó àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Tó tà wọn, ó jẹ́ 40, 40 something. Ó jẹ́ 46 tó tà wọn, seven teachers and 39 students ni wọ́n kó. Wọ́n ṣe kó ní nursery and primary school ni wọ́n ṣe kó ní secondary school, because Ahoro yẹn àti Yáwọ́ta, ó dàbí pé nursery school ní, secondary school wà ńbẹ̀, primary school wà ńbẹ̀, torí àwọn ọmọ 14, 16 years kò lè jọ ọmọ primary school, ọmọ secondary school ni wọ́n. Àwọn ọmọ yìí sìn àgàgàgà Christiana Àkànbí, 2 years, kí nìyẹn mọ̀ tó ń ṣẹlẹ̀? Kò ní mọ ibi tó ń wà. Ṣé wọ́n lè fáwọn ọmọ yẹn lóúnjẹ normal? Àbọ̀mọ 2 years tó bá fi bíjọ́ 2 pa, kí làwọn tó máa ṣẹlẹ̀ sí? Ọmọ 4 years náà wà bẹ́ẹ̀, kí ló mọ̀ tó ń ṣẹlẹ̀? Ibi táwọn arábí yẹn dẹ̀ ya wèrè dé, wọn kọ̀ láti máa na ọmọ kókòkò yẹn. Níjọba ṣe gbọ́dọ̀ tètè expedite action. Ìjọba ṣe gbọ́dọ̀ tètè expedite action. Àwọn ọmọ yẹn kéré sí nǹkan tó ń witness yẹn. Ìbànújẹ́ ńlá ló jẹ́. Kódà àwọn mischievous elements, àwọn náà ti sọ di business nsìn, because I couldn't imagine lánàá òde yìí, wọ́n lọ gbé false rumours jáde lÓgbómọ̀ṣọ́, wọ́n bá da gbogbo Ògbómọ̀ṣọ́ rú, gbogbo student gbẹ. Ọmọ kékeré kan tiẹ̀ wá bẹ̀, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ló ń pariwo, ẹ̀jẹ̀ Jésù tó fi mú délé. Wọ́n gbọ́ ọmọ yẹn ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ẹ wòran báwọn ṣe dáyà já àwọn ọmọ yìí sí, táwọn náà tún sá kiri yẹn. Ọlọ́run má jẹ́ kárógun accident ńkọ́. Àwọn kan ti sọ di kí la lè pé wọ́n fọ́ rumours yẹn lẹ̀ tí kò yọ àwọn ọmọ LAUTECH lẹ̀ o. Àwọn ọmọ Ládòkè Akíntọ́lá University, àwọn náà gbé lẹ̀ ni. Oníkálukú ibẹ̀ wọ́n túká ní. Gbogbo àwọn school yẹn wọ́n gbé lẹ̀ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì ló ṣídìílẹ̀ o tọ́rọ̀ fi dà báyìí.
Ẹ wá ráwọn tán kó yẹn, àwọn mẹ́sẹ̀sán tán kó yẹn, kíjọba má fojú rẹ̀ wò wọ́n. A fẹ́ gbọ́ information yẹn láìpẹ́ yìí. Yàtọ̀ fún pé kíjọba sanwó, kọ́ má jẹ́ kó stop síbẹ̀, because mo tún tún sọ o, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní north o. As soon as tó bá ti sanwó báyìí, tó ti release wọn, wọ́n ń padà bọ̀ wá káwọn míì. Ìjọba ni kó wá make sure pé preventive measures wà láwọn schools, pàápàá jùlọ àwọn tó wà ní rural, àwọn schools tó wà lábúlé káàkiri, kíjọba fi security síbẹ̀. Ọ̀sẹ̀ lẹ́yìn ò ṣe gbọ́ o. Pẹ̀lú ẹ̀ náà, Gumi tún ṣe fọ́nbù ní bàbá tó yẹ kí wọ́n ti padànù yẹn tán pa. Èmi ò mọ kí ni gọ́fìmẹ̀ntì ń wò tán sì fi ń spare Gumi. Wọ́n mọ̀ pàgọ́ ẹ̀ máa tó kún láìpẹ́. I'm too sure. Wọ́n tún ṣe fọ́nbù, they cannot go anywhere. We cannot go anywhere. They can't send us away and we cannot send them away. They are our neighbor, they are our kini kan, they are our brothers. Ṣó yẹ kí Gumi sì máa lẹ́nu ọ̀rọ̀ Nàìjíríà yìí? Ṣó yẹ kí Gumi kó sì máa lẹ́nu ọ̀rọ̀ ní Nàìjíríà tàwa yìí? Níjọ́ kìíní àná tí Amẹ́ríkà wá, ó bọ́ síta kan sọ fún Amẹ́ríkà kèsì kan tó fẹ́ ṣe kèsì ṣe nìkan. Wọ́n wò ó, a gbọ́ pé wọ́n withdraw ọlọ́pàá kò lẹ́yìn ẹ̀. Àdúpẹ́ bẹ́ẹ̀ tó sì lẹ́nu ọ̀rọ̀, ó sì lẹ́nu ọ̀rọ̀. Current minister of defence, the immediate past minister of general, chief of general staff, jọ́mọ̀ náà interview yẹn, mo mọ̀ kó jùgbà Gumi ó mọ̀ tòró sọ pé ní kẹ́nikẹ́ni tó bá ń gbèjà wọn, ara wọn náà ni. Bọ́ kí nìjọba ṣe lórí ọ̀rọ̀ Gumi? Mo mọ̀ ṣá pé jọ̀kanjọ̀kan òṣùwọ̀n Gumi máa kún. Ní tí Tinubu dẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ yé èmi, gbogbo ẹ̀ náà òṣèlú ni. Wọn pè ńgbà tó bá máa gba agbára yẹn tán tó lè gbé Gumi àgbè kí Gumi máa bá gbèsè ayé yẹn lọ báyìí. Àbí ká ní kí ni ká ti perú ọ̀rọ̀ tó sọ yìí? Bá ń plé ọ̀rọ̀ yẹn.
They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies.
Láti lè kún ọ̀rọ̀ mi lẹ́yìn pé àwọn ọlọ́pàá làwọn ìjọba South West ni wọ́n gbọ́kànlé ní mi against ẹ̀. It's not that pé mo against ẹ̀, but a gbọ́dọ̀ acknowledge àwọn tiwa náà tí wọ́n ń lágbára kọ́rọ̀ yẹn lè sí. Kò sí tó burú tọ́lọ́pàá bá incorporate wọn, kí wọ́n acknowledge àwọn agbára ilẹ̀ Yorùbá náà tí wọ́n mọ àwọn tó lè sàsíbí sásọ̀rọ̀ yẹn, bá acknowledge wọn náà, kọ́lọ́pàá kó wọn mọ́ra kànjọ ṣiṣẹ́ yẹn. Gbọ́yàn fọmọ, gbọ́mọ fọyàn, kọ́mọ sátìmọ̀yàn. Ohun tá a fẹ́ ní ààbò nílẹ̀ Yorùbá. Lánàá òde yìí, Governor Ṣèyí Mákindé sì inaugurate àwọn ọlọ́pàá náà ṣe o bẹ̀tẹ̀ ló lọ bá wọn inaugurate ẹ̀. Àwọn yẹn wọ́n tètè ṣe láàrin àwọn ọlọ́pàá wọn, anti-violent response team láàrin àwọn ọlọ́pàá, pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn tó máa sáré respond sí rẹ̀. Ọlọ́pàá mélòó ló lè wọnú igbó tẹ̀lé Fúlàní? Ó di bí mélòó tá a ti gbọ́ pé àwọn ọlọ́pàá wa Wọ́n wọnú igbó lọ kó wọn wá rí. Àfọlọ́pàá tó bá ní kinní tá à ń sọ yìí lára wọn ń kọ́ wọn pé oògùn ọ̀fẹ́ rẹ̀ ó ní training school rárá, wọ́n ṣe máa yìnbọn náà kọ́ wọn. Mo fásitì sọ fún governor wa náà, ẹ acknowledge àwọn irú àwọn Ìgbòho, irú àwọn Gani Adams, irú àwọn tẹ́ ẹ bá mọ̀ wọ́n pọ̀ lódò, ẹ ránṣẹ́ sí wọn, ẹ bá wọn ṣe meeting, ẹ dìde pé wọn, ẹ bá wọn ṣe meeting one on one. Kí lẹ fẹ́? Báwo lẹ ṣe lè rò pé ilẹ̀ Yorùbá ṣe lè gbàtú sílẹ̀? Gbogbo ẹ̀yin governor sí South West, ẹ pè wọ́n jókòó. Báwo lẹ ṣe rò pé a lè gbàtú sílẹ̀ lọ́wọ́ Fúlàní? Ó ti dé ojú kò yé mi, a ti wà ní orí kòríta kò yé wa mọ́ báyìí. Ó yá, kí ni ká ṣe? Oníkálukú aṣọ tiẹ̀. Ìjà ẹkùn wà ń bẹ̀, ìrú ẹkùn wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀. Ẹkùn lásán gan ti ń lọ bí mẹ́ta báyìí. Gbogbo gbogbo oríṣiríṣi ẹkùn, complete ẹkùn tí fẹ́ẹ́ pé sílẹ̀ Yorùbá. Àti lórí ẹkùn, àti ríru ẹkùn, àti ríjẹ ẹkùn, ó kẹsẹ̀ ẹkùn, àti kun ẹkùn kárí báyìí. Gbogbo nǹkan tó jọ mẹ́kùn tí fẹ́ẹ́ pé. Àmọ̀tẹ́kùn kan tó wà tó jẹ́ skin ẹkùn. Pẹ̀lú ẹ̀ náà, àwọn governors wa ò recognize anything ẹkùn. Èyí tí ò tẹ̀kùn rárá náà recognize. Ṣé ẹ rí gbogbo àwọn ẹkùn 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 tá a nílẹ̀ Yorùbá, àtàwọn vigilante, àtàwọn ń tà táwọn ń tà yẹn tó ń kóra wọn jọ rẹpẹtẹ tí òun wà lọ́wọ́ mi bí ọba kọ́ bí Fúlàní kan bá kọ́ pàdé gbogbo wọn bọ́n ṣe kọ́ rí yẹn lásán, òun bá kọ́ ta gìrì pé ó gbọ́ gbọ́dọ̀ ilé ti wá. Àìrìnpọ̀ méjò ló ń jọ méjò níyàwó, àìrìnpéjò ló ń jọ méjò níyàwó. Tó bá jẹ́ pé àwọn ejò rí pẹ́ wò wọ́n, ẹ wo àwọn ọdẹ wa, ẹ oníkálukú wọn ló ẹ lọ́wọ́ wà pa wọ́n ṣe wà ẹ kí náà lè wá ní kọ́ńkọ́ńkọ́ńkọ́ nínú igbó wa, kí Fúlàní ló kú bí tán máa gbà. Kékeré dẹ̀ làwọn ilé tó jẹ́, kékeré náà tó jẹ́. Ká tó bá jẹ́ kó possible káwọn governors wá ra tó ń jẹ́ ìbọn, ṣe báwọn yẹn gbé bọ̀ dání náà ṣe fi halẹ̀, kó má jẹ́ dane gun náà bọ́n ká kọ́ọ̀kì ẹ̀ káyìn gbáwù ká tó tún kì, kó má jẹ́ bọ́n yẹn mọ́ rárá. Káwọn governors yẹn ra tó ń jẹ́ sophisticated weapon fún àwọn tó jẹ́ ti tìbílẹ̀ wa náà, oúnjẹ tó máa jẹ. Ṣé kò sówó ni? Ṣé kò sówó ni? Tí gbogbo yín bá parapọ̀, èló lẹ fẹ́ dá láàrin ara yín tẹ́ fẹ́ fún wọn? Tó bá ya, tó bá rí o sí inú dúdú ló mórí yá wá. Tẹ́nì kọ̀ọ̀kan wọn tó ti níye tó ń gbà sápò, tó ti tọ́jú ìyàwó, tọ́jú ọmọ ńlé, ìyàwó bá ju wọ́n sí wọn ní bọ́lọ́run aṣọ yín ò ẹ̀ dé láyọ̀ o. Tẹ́ tọ́jú ìyàwó wọn, tẹ́ tọ́jú àwọn ọmọ wọn, tẹ́ wá sọ fún wọn pé ó yá, ẹ kọjá sínú gbósẹ̀, gbogbo tó jẹ́ Fúlàní nílùú àfẹ́ rí mọ́. Tí Ìgbòho náà tó yọ bí òòṣà lọ́ọ̀kan, tí Gani Adams náà ṣe tiẹ̀ bọ̀, tó ní kálukú àwọn ẹkùn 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 táwọn yẹn náà bọ́ sígbó, irú ẹkùn ìṣú ìdí ẹkùn fúnra ẹkùn, gbogbo ẹ̀ náà táwọn náà bọ́ sí, torí ẹkùn gan tẹ̀lé Fúlàní àwa lóhùn láì dé a. Bẹ́ẹ̀ tó ọlọ́pàá nìkan làwọn governors wá ń kówó fún, àwọn nìkan náà recognize. Ọlọ́pàá tó máa gbéyàn kó Ọlọ́run Ọlọ́run ọba tó ṣẹlẹ̀ sí mi ni mò ń sọ yìí. Ọlọ́pàá tó ń gbé brọ́dà mi tó dẹ̀jọ́ ọlọ́pàá ni, tọlọ́pàá pè wá sẹ́yìn pé ẹ lọ, ẹ lọ gba brọ́dà. Tó bá ní mo parọ́, màá sọ mi tó jẹ́. Lọ́dẹ̀ pè wá sẹ́yìn pé ẹ lọ gba brọ́dà yín lẹ́ o, ẹ bá sọ pé ẹ nígbà ẹ lọ gbà á lẹ́ o. Á dẹ̀ san 3 million kan tó rí wọ́n mọ̀ ọ̀pọ̀lọpàá ní máyẹ̀ náà bá ti pa ọlọ́pàá ìlú kan báyìí náà ni, ìlú kan báyìí báyìí ẹ tán pé wá sẹ́yìn, ẹ lọ, ẹ lọ, ẹ lọ release ẹ̀gbọ́n yín. Ara wọn ni o. Ọlọ́pàá tí Nàìjíríà gbọ́kànlé, tí Yorùbá gbọ́kànlé nìyẹn. Àwọn nìkan la kúrú ilẹ̀ Yorùbá, ọlọ́pàá nìkan la rí. Ààrí army ní ilẹ̀ Yorùbá tiwa. A ní army barrack kiri o. Sáwọn army nígbà tó ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ṣẹ́ kọ́ káwọn army bá wọn dá sí? Ọlọ́pàá náà lẹ́rìí. North làwọn army wúlò sí, north. Àwọn táwa ń wí náà, ṣé wọ́n wọnú barrack army lọ gbé army? Láyé Buhari, wọ́n worst débi pé wọ́n wọnú Nigeria Defence Academy, wọ́n wọnú Commander Staff College, wọ́n lọ ń gbé Wọ́n lọ ń gbé army, wọ́n gbé sójà, odidi major general, brigadier general kan náà padà nù bó ṣe wù wọ́n yìí. Torí pé a ti fojú di àwọn tí wọ́n jẹ́ tiwa, kíjọba pé gbogbo wọn. Gani Adams wọ́n sọ̀rọ̀ kiri sí pé tipẹ́tipẹ́ lòun ti kọ lẹ́tà sáwọn South West governors tí wọn ò dáhùn lóhùn. Ìgbòho náà ló ń sáré kiri ilẹ̀ yìí. Mo fọlọ́run búra, Ṣèyí Mákindé ò acknowledge Ìgbòho. Governor Ṣèyí Mákindé ò àwọn acknowledge. Gbogbo yẹn ló yẹ kó stop. Gbogbo yẹn la need nílẹ̀ Yorùbá for now. That is the immediate solution sí problem tó wà lẹ́yìn. Wèrè la máa fi wo wèrè o, wèrè la fi wo wèrè. Gbogbo àwọn Fúlàní tẹ́lí tán jíyàn gbé, àwọn náà ṣe lójú lásán o. Ìbọn tán gbé dání nìkan kan náà gbọ́kànlé. Wọ́n mú máa kan, etí ilé mi ló ń gbé. Ó ní àwọn ọ̀rẹ́ àwọn ọlọ́pàá yẹn, báwọn ti rí wọn lọ́kàn ní òun ti ń dùn kó máa pariwo kán lè rí àwọn. Onígbà táwọn Fúlàní yẹn dẹ̀rẹ̀, ó náà kí nǹkan kan. Mo fọlọ́run búra rọ́ tí mò ń pa. Ó náà dẹ̀ rí nǹkan kan mọ́lẹ̀ níbi táwọn pàgọ́ sí báyìí. Oníṣojú àwọn ọlọ́pàá yẹn dẹ̀ lọ, wọ́n dẹ̀ bọ̀, wọn dẹ̀ ráwọn, àwọn dẹ̀ rí wọn. Ọlọ́pàá yẹn dẹ̀ lọ, wọ́n dẹ̀ gbájú àwọn kọjá, àwọn rí àwọn òsàpamọ́ o. Ó ní wọ́n dẹ̀ rí àwọn. Onígbà tán kóra wọn lọ tán pátápátá ní ọ̀gbẹ́ni yẹn tó yọ nǹkan yẹn kúrò ní ló sọ pé ní oníyẹ̀yẹ̀ ṣe lè ráwọn ni. Àfìgbà tán sanwó tán fi gba máa yẹn lẹ̀. Kẹ́ lè mọ̀ fáwọn náà ní nǹkan tó ń lò. Wèrè la fi ń wo wèrè. Àfi kíjọba wá nǹkan ṣe. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Very good news lọ ṣeun tán rí wọn kó, ṣùgbọ́n àwọn tán kó yẹn, kíjọba má fi wọ́n lẹ̀, kí wọ́n scrutinize wọn, kán lè sọ gbogbo because wọ́n ní phone conversation wọn, wọ́n intercepted, wọ́n gbọ́ wọ́n ṣe ń converse, wọ́n mọ ibi tó ká ọmọ yẹn sí. Gbogbo wọn pátápátá ni kí wọ́n tọ́jọ̀ kan lè jẹ́wọ́. Ọlọ́run á ṣe dáadáa fún wa lágbára Ọlọ́run. Àwa Yorùbá, láìpẹ́ ìyá máa rẹ́rìn ayọ̀. Fúlàní ò ní gbalẹ̀ wa lágbára Ọlọ́run. Ẹ jẹ́ fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti bá mi dá sí ọ̀rọ̀ màmá tí ojú ń dùn. Mo rí ọwọ́ àwọn kọ̀ọ̀kan. Kódà the funniest part ni pé mo rí ẹnìkan tó fún wa ní 100,000. Ẹnìkan fún wa ní 100,000. Àwọn ní 20,000 náà ti ń lọ bíi mẹ́fà nísìn. Àwọn èèyàn sá ti ń bá wa dá sí i. Tí bá ka gbogbo owó yẹn, àti rí tó 300,000 nísìn. Ẹ ṣe mú o bẹ̀ tó tún kù ní bọ́ńrò o. Odidi ṣọ́ọ̀bù aláfẹ́ kọ́ fún ìyá yẹn, àdẹ̀fẹ́ ra nǹkan síbẹ̀. Kémi tó lè wá ìyá yẹn lọ rárá, máa make sure pé bíi 5 to 6 million ti wà l'account. Gbàǹlà lè lọ fọ́ǹbù fún ìyá yẹn. Kí n tó wáyà Joshua lọ́jọ́ sí, mo ti make sure pé 3 to 4 million ti wà l'account ká tó ṣẹ̀ wá wá lọ pé Yorùbá, gbogbo ọmọ Yorùbá ní kí n sọ fún ẹ pé àwọn máa kọ́lé fún ẹ o, torí mo ti mọ̀ pa ti lómi lámù. Kádẹ̀ tó rí ibi tá a rà fún tá a kọ́ pé nǹkan ti ń ṣẹnu, torí pé a bẹ̀rẹ̀ báyìí, a dúró throughout, tá a fi rúfẹ̀, tá a fi kàn, tá a fi ṣe everything, a dúró. Kódà àtúngbẹ́ borehole, àtúngbẹ́ kànga fún borehole tí ń gbẹ́ síbẹ̀, àgbẹ́ kànga fún. So bẹ́ẹ̀ náà ní tẹ́lẹ̀ ìlú ṣe fẹ́ kó rí, ká ti ní owó yẹn lọ́wọ́ kó tó di pé a lọ bá yàyàn fún ní good news, torí tìjú ló máa jẹ́ kémi lọ bẹ̀, kí n lọ kí ìyá yẹn, kí n praise ẹ̀ dáadáa, kí n wá break ẹ̀ pé màmá, ẹ̀ má worry, gbogbo ọmọ Nàìjíríà àwọn tí náà máa kọ́lé fún yín, àwọn máa bá yín ṣe lé yín tán, wọ́n á dẹ̀ tún bá yín ṣe ṣọ́ọ̀bù, ẹ máa tajà ń bẹ̀, kó máa wá retí. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe bínú sí bàbá gbàgede mọ̀, ẹ jìbù rẹ, má bínú. Èmi kọ́ ni mo ní tí mò ń bẹ̀bẹ̀ fún yìí o. Tìjú ló máa jẹ́ fèmí tí bá lọ bá ìyá yẹn tí mo break news fún tẹ́yìn wà bá mi dá sí. Ẹ má wo tèmi. Ẹ̀yin tẹ́ ń bínú sí bàbá gbàgede mọ̀, ẹ má wò màmá yẹn ni kẹ́ ẹ wo condition ìyá yẹn, ó ní kẹ́ bá mi wò. Bí mo ẹ sọ yìí, mi ì tí ì rí ìyá yẹn rí o. Bí mo ṣe ń sọ yìí, mi ì tí ì rí ìyá yẹn rí. But ṣé ti ẹ̀rọ ọmọ ẹ̀ tó ń ké yìí tó fi parí fídíò yẹn, omi bọ́ lójú mi. Ẹ jẹ́ ká ẹ wò pé ń fọwọ́ ta òkìrìkìrì. Ẹni tí Ọlọ́run máa bá wa béèrè Pé sójú yẹn ṣó yà sì lè tún ṣe, sójú yẹn sì ṣe é ṣe. Lọ́ sì wà lẹ́nu mi tí gbọ́ kankan lẹ́nu wọn. Mi tẹ wá save number yẹn, problem tí mo ní nìyẹn. Mo retí kán pè mí padà. Tó bá ti pè mí, màá jẹ́ ká gbọ́. Wọ́n ti pè mí, màá jẹ́ ká gbọ́ pé good news o, wọ́n lójú ya yẹn sì ṣe là. Tó bá jẹ́jẹ́ kó ṣe là mọ́tò, ká wá solution sí báwo náà ṣe máa máa jẹ́ rọrùn, tó máa máa mú rọrùn, táyé fi máa rọrùn fún wọn. Ẹkún tọmọ ẹ̀ sùn yẹn, báwo ló ṣe máa di ẹ̀rín? Títẹ́ fi ń wò mí ò ní fọ́, títẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábìí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede.